Kòríkòsùn lọ̀rọ̀ ìfẹ́ jẹ́ nílé ayé o. Ọ̀rọ̀ ìfẹ́ láyé bí àdánwò ni, ìfẹ́ wúwo púpọ̀ kò ṣeé gbé. Ọ̀rọ̀ ìfẹ́ tẹ́ ẹ rí yẹn màmá lágbára gidi gan. Àyájọ́ olólùfẹ́ ti dé. Àyájọ́ olólùfẹ́ ti dé o. February 14 ní gbogbo ọdọọdún láyájọ́ olólùfẹ́ o. Ẹ jẹ́ ká máa fìfẹ́ bára wa lò ó. Ìfẹ́ sí bàbá sọ́mọ, ìfẹ́ sọ̀rẹ́ tọ̀rẹ́, ìfẹ́ ọmọ ìyá sọ́mọ ìyá, ìfẹ́ bàbá àti ìyàwó. Ẹ jẹ́ ká máa fìfẹ́ bára wa lò ó. Nítorí ìfẹ́ lọ́lọ́run ọba fi dálé ayé. February 14 ní gbogbo ọdọọdún láyájọ́ olólùfẹ́ o. Ìfẹ́ ṣe kókó o. Ìfẹ́ ṣe pàtàkì fún gbogbo ọmọ aráyé. Ẹ má máa jẹ́ ká máa bára wa jà o. Valentine mo pè yín lóde òyìnbó. Àyájọ́ olólùfẹ́ ti dé. Èmi ọmọlẹ́wà Chanta ló ń sọ wípé ẹ jẹ́ ká máa fìfẹ́ bára wa lò